Tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o, bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún ọba ayé ayé? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o, bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ayé Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbéga o, lẹ́yìn rẹ̀ Bàbá lókè? Ta ni wọ́n tún máa fi gbogbo ọpẹ́ mi fún lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀ Olúwa? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin nìkan mo fi ọpẹ́ àti ìyìn fún. Ẹ̀yin Bàbá lógo. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ayérayé Bàbá. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o, bí kò ṣe Bàbá lókè?
Ni mo tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá, bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá. Ẹ̀yin ni bàbá o, tó tó bàbá. Ẹgbẹ́ yín ni bàbá tí kò láfiwé rárá o.
Ẹ̀yin ni bàbá.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá.
Tó ju bàbá lọ.
Àní ẹ̀yin kan ní bàbá tó ju gbogbo bàbá lọ. Ẹ̀yin ni bàbá o, tó ju gbogbo bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá. Ẹ̀yin ni bàbá, bàbá rere o, tí kò láfiwé láyé lọ́run. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Ọlọ́run àánú. Àyè ọpẹ́ yọ, ló yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ púpọ̀ o. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ mọ̀ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, àyè ọpẹ́ yọ o, nípa àánú yín. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Ọlọ́run òtítọ́, ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ó yọ, ó yọ, ó yọ, ó yọ, ó yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Ẹ ṣé o fún àánú yín lórí wa. Ẹ ṣé fún oore ọ̀fẹ́ yín láyé wa. Ẹ ṣé fún títóbi agbára yín o. Èyí ló mú káyè ọpẹ́ yọ fún wa o. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé Olúwa, ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ayérayé. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Ẹ̀yin ọba ògo, kò sọ́ba bí rẹ̀. Ẹ̀yin ọba ògo, ògo, ògo,
Sọ́ba bí rẹ̀ láyé.
Ẹ̀yin atóbi jù, bàbá rere o.
Sọ́ba bí rẹ̀ láyé.
Ẹ̀yin alágbára, ọba tó pa wá mọ́ lójoojúmọ́.
Sọ́ba bí rẹ̀ láyé.
Ẹ̀yin Ọlọ́run ọba tó mú wa sùn láyọ̀ o.
Sọ́ba bí rẹ̀ láyé.
Ẹ̀yin alágbára tó dáàbò bò wá lójú oorun o.
Sọ́ba bí rẹ̀ Láyé.
Ẹ̀yin bàbá ọba tó jà tó ṣẹ́gun fún wa lójú oorun.
Láyé.
Ẹ̀yin olóore ọ̀fẹ́ tó mú wa jí láyọ̀ o.
Sọ́ba bí rẹ̀ láyé.
Ẹ jẹ́ ká yìn bàbá tó foore ọ̀fẹ́ gbà wá lójoojúmọ́.
Sọ́ba bí rẹ̀ láyé.
Ẹ jẹ́ ká gbé bàbá ga tó fọ̀rọ̀ rẹ̀ bọ́ wa nígbà gbogbo.
Sọ́ba bí rẹ̀ láyé.
Ẹ jẹ́ ká kí bàbá yẹn wípé ó ṣe fún oore rẹ̀ láyé wa o.
Láyé.
Agbára mọ̀ọ́kọ́ òun ló foore ọ̀fẹ́ gbà wá là.
Sọ́ba bí rẹ̀ láyé.
Ìfẹ́ tó fi fẹ́ wa ló fi ṣe wa lógo lójoojúmọ́.
Láyé.
A kò sàn dàwọn tó ti kú lọ, àánú ńlá rí gbà ó.
Sọ́ba bí rẹ̀ láyé.
Ní ti pípé a kò pé oore ọ̀fẹ́ rẹ̀ ló fi dá wa sí.
Sọ́ba bí rẹ̀ láyé.
Ní ti yíyẹ a kò mọ̀ yẹ o, àánú ńlá rí gbà ó.
Sọ́ba bí rẹ̀ láyé.
Mọ rírì oore bàbá, jẹ́ ká jọ yìn bàbá lógo.
Sọ́ba bí rẹ̀ láyé.
Òun ló tọ́ sí láti mọ̀ yìn lọ́sàn-án lóru.
Sọ́ba bí rẹ̀ láyé.
Òun ló yẹ o láti mọ̀ yìn láfẹ̀júmọ́ nídàájí.
Sọ́ba bí rẹ̀ láyé.
Jẹ́jà kọ́ pa òun kọ̀ ká gbé bàbá ga fóore tó ṣe láyé wa o.
Rẹ̀ láyé.
Oyin ọba ògo.
Sọ́ba bí rẹ̀ láyé.
Mo gbé bàbá ga o, ìwọ náà yìn lógo.
Sọ́ba bí rẹ̀ láyé.
Mo jó fún bàbá, ìwọ náà fi ijó rẹ̀ yìn bàbá o.
Sọ́ba bí rẹ̀ láyé.
Òun ló sọ̀mọ́ ibi dasán lórí wa lójoojúmọ́.
Sọ́ba bí rẹ̀ láyé.
Ìwòsàn tí kò ṣe díyelé ló fi fún wa nígbà gbogbo.
Sọ́ba bí rẹ̀ láyé.
Àjù aṣẹ́gun lọ nípa agbára rẹ̀ mọ́ ní
Sọ́ba bí rẹ̀ láyé.
Àwa yàn fàdá sọ́tún sósì bó ṣe wù wá o.
Sọ́ba bí rẹ̀ láyé.
Òun ló ṣàgbára wa, kì í ṣe ẹnì kankan o.
Sọ́ba bí rẹ̀ láyé.
Ọgbọ́n ìmọ̀ wa kò tó nǹkan láti ràrìn láyé yìí o.
Sọ́ba bí rẹ̀ láyé.
Mo yin Olúwa, mo yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, èmi yin Olúwa lógo.
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa.
Èmi mọ rírì bàbá ni mo ṣe fọpẹ́ fún. Èmi mọ rírì oore Ọlọ́run ni mo ṣe yìn lógo. Òun lárúgbó ọjọ́, ẹlẹ́rù nìyí, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa,
Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa. Tí ọba mọ̀rẹ́ bàbá èyí tó ṣe láyé rẹ̀ nínú ìrìn àjò gbogbo, nípa jíjẹ mímu, nípa Lílọ bíbọ̀, nípa jíjókòó dídúró, nípa ìwọlé ìjáde rẹ̀, jẹ́ ká jọ yìn bàbá. Àwọn larúgbó ọjọ́, ẹlẹ́rù nìyí, ológo jùlọ.
Ẹ̀yin Olúwa,
ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Ẹlẹ́dùmarè, ẹ̀yin Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó tọ́ tó yẹ láti mọ yìn, láti mọ gbégbá nígbà gbogbo, láti mọ júbà nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi fún títóbi àti dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, láti tún mi wà níwájú rẹ ọjọ́ tòní. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ sọ wípé ṣe. Ayé, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe. Èmi àní ẹ̀mọ́ bẹ̀rù, mo mọ rírì rẹ o, mo ṣe gbórúkọ rẹ ga fún títóbi, fún agbára rẹ, fún ògo rẹ, fún ọlá àtẹ̀wá rẹ lórí ayé mi, èyí fún ìrànlọ́wọ́ àti ojoojúmọ́, ìrànlọ́wọ́ ojoojúmọ́ àti tẹ́lẹ̀ ojoojúmọ́, èyí fún àṣìpá oríire tí wọ́n ṣe láyé mi. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Ìwọ tó tún fún mi lóore ọ̀fẹ́ àti tó tún ṣàánú fún mi láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gborúkọ rẹ ga, mo mọ ẹ olóore o, mo sọ wípé o ṣe. Èmi mọ̀ lóore, mo sọ wípé o ṣe. Èmi mọ̀ lóore, mo sọ wípé o ṣe. Bàbá ọmọ mi, mo gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún dídásí àní fún pípamọ́ àní fún ṣíṣe lógo. Ògo ní forúkọ Ọlọ́run ayérayé, ògo ní forúkọ Ọlọ́run àjùlọ, ògo ní forúkọ Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin àárín gbogbo. Bàbá, ní gbogbo ọ̀nà gba ọpẹ́ àti ìyìn mi. Ológojọ́, ní gbogbo ọ̀nà gba ọpẹ́ àti ìyìn mi. Títí ayé lèmi ò mọ yìn ọ́, àyè mi ò gbogbo àní mọ̀ fún pàtàkì fún forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Àìsáyà orí 14, ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2, fún ìyìn ọjọ́ kan tí ń ṣe ọjọ́ 15 nínú oṣù yìí. Nítorí Olúwa yóò ṣàánú fún Jákọ́bù, yóò sì tún yan Ísírẹ́lì, yóò sì mú wọn gbé ilẹ̀ wọn. Àlejò yóò sì dàpọ̀ mọ́ wọn, wọn ó sì fara mọ́ ilé Jákọ́bù. Àwọn ènìyàn yóò sì mú wọn, wọn ó sì mú wọn wá sí ipò wọn. Ilé Ísírẹ́lì yóò sì ní wọn ní ilẹ̀ Olúwa. Fún ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin àti àwọn tí ó ti kó wọn ní ìgbèkùn ni wọn ó kó ní ìgbèkùn, wọn ó sì ṣe àkóso aninilára wọn. Mo yin Olúwa lógo, ìwọ náà yin Olúwa lógo, jẹ́ ká jọ yin Olúwa lógo. Èyí lórí ọ̀rọ̀ wa fún tìyìn ọjọ́ kan láàrin oṣù ìyẹn ọjọ́ 15. Mo yin Olúwa lógo, ìwọ náà yin Olúwa lógo, jẹ́ ká jọ yin Olúwa lógo, nítorí pé kí ni? Òun ni Ọlọ́run láéláé, olùmú gbogbo padà bọ̀ sípò. Kí nìdí tí mo fi yin Ọlọ́run lógo? Kí nìdí tí wọ́n náà fi yin Ọlọ́run lógo? Kí nìdí tá a gbọ́dọ̀ jùmọ̀ yin Ọlọ́run lógo? Nítorí pé láìsí rẹ̀ kò ṣeé ṣe fún èmi àti ẹ láti bọ́ lọ́wọ́ ìdè Sátánì, kò ṣeé ṣe fún èmi àti ẹ láti bọ́ lọ́wọ́ ìdè ègún, èpè àti májẹ̀mú rọ. Kò ṣeé ṣe fún èmi àti ẹ láti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe májẹ̀mú òkùnkùn gbogbo pátá, pàápàá jùlọ gbogbo tí ń ṣe ogun ẹ̀jẹ̀. Ọpẹ́lọpẹ́ ìfẹ́ ńlá tí Ọlọ́run ní sí mi, tọ́lọ́run ní sí ọ, èyí tó ń fi ọmọ rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù ìràpadà aráyé, ìyẹn Jésù Kristi, láti bọ́ ògo rẹ̀ sí láti wá sínú ayé àti láti fi ara rẹ̀ ṣẹ̀sín, láti fi ara rẹ̀ ṣẹlẹ́yà, àti láti fi ara rẹ̀ wọlé, àti láti gbà ká kàn má gbélébù, láti tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Ìjọ yẹ pé kí ni kò tún sí ètùtù mìíràn mọ́ lẹ́yìn ikú àti ìtàjẹ̀ sílẹ̀ Jésù Kristi. Gbọ́ tó wí, ó ní nítorí Olúwa yóò ṣàánú fún Jákọ́bù. Yẹ pé tí ó bá sí wípé Ọlọ́run ṣàánú fún mi, tí ó bá sí pé Ọlọ́run ṣàánú fún ọ, kò sí nǹkan tí mo lè ṣe, kò sí nǹkan tí ìwọ náà lè ṣe. Ìdí tó fi jẹ́ pé kí ni mo gbọ́dọ̀ yin, mo gbọ́dọ̀ yin Olúwa àní ju bí mo sì yin lọ. Wọn náà gbọ́dọ̀ yin Olúwa ju bó sì yin lọ. A gbọ́dọ̀ panupọ̀ láti jọ jùmọ̀ yin Ọlọ́run yẹn ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kí ó rí. Ó ní yóò sì tún yan Ísírẹ́lì, yóò sì mú wọn gbé ilẹ̀ wọn. Yàtọ̀ sí wípé kí ni Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, ó Tún yàn mí, ó tún yàn wọ́n náà láti máa gbé lórí ilẹ̀ rẹ láì léwu, láti máa gbé lórí ilẹ̀ mi láì léwu. Ìjọ pé kí ni ẹnikẹ́ni ò sí tí ó wà tí ó sọ pé òun fẹ́ mí mi àbí òun fẹ́ mí ọ. Wo, tó bá jẹ́ pé ewé egbò, tó bá jẹ́ pé agbára kan ní, oògùn kan ní, gbọ́ mi, wọ́n gbà pátápátá. Èyí mú mi rántí gbogbo àkókò tí wọ́n ń wọlé káàkiri lọ́tún lósì àti ilé àti ṣọ́ọ̀bù àti ọ̀nà gbogbo àwọn tí wọ́n ń wọlé. Gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn ní oògùn, àwọn ọmọ ewé àti egbò, àwọn ní agbára tí wọ́n ń sá káàkiri, tí wọ́n sá gbogbo ẹ̀ pé kò sí tọ́jọ́ òun ní dọ̀dọ̀ wọn, tí wọ́n bá dọ̀dọ̀ wọn, katapila gan ni. Wo ọ̀dọ̀ wọn gangan ni katapila ti ba iṣẹ́ jẹ́ jù. Ọ̀dọ̀ àwọn ènìyàn gangan ni katapila ó ti ba iṣẹ́ jẹ́ jù, tẹ́ pé ó wó gbogbo ẹ̀ wómúwómú tí ò kú ìkan ẹyọ kan. Kí ló ń tí Ọlọ́run fẹ́ kó yé mi àti òun ni wípé lẹ́yìn òun Ọlọ́run alààyè kò sí agbára kankan níbi kan. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Lẹ́yìn òun Ọlọ́run alààyè kò sẹ́ni tó lè gbani lágbàtàn. Òun tó tẹ́lẹ̀ kejì, lẹ́yìn òun Ọlọ́run alààyè kò sẹ́ni tó tún lè ṣàánú ènìyàn. Mo tún mú wa lọ nínú àpẹẹrẹ nínú àwọn tí ń wọlé káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ilé tí wọ́n wó káàkiri, kì í ṣe pé àwọn ilé yẹn wà nínú ewu, ṣùgbọ́n nítorí pé kí ni ìta àwọn fẹ́ jẹ, wọ́n ń wó láì lé àánú kankan. Wọ́n fi ọwọ́ ọlá, ọwọ́ agbára, wọ́n fi ń gbá àwọn ènìyàn láti máa gba ilé wọn lọ́wọ́ wọn. Wọ́n ń wọlé wọn, wọ́n sì gbalẹ̀ wọn, wọ́n wá tún ta lọ́pọ̀lọpọ̀. Tó bá lọ wò káàkiri gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti wó, ibi gbogbo ẹ̀ náà ni wọ́n tún ti ń kọ́ padà, tí wọ́n sọ pé kọ́ wà lójú ọ̀nà, ó wà níbi kọ́tà, ó wà lójú ọ̀nà, wà níbi kọ́tà, kò lé ọ̀wà níbi tó yẹ kó wà pé kíló táwọn ń wó tí wọ́n á tún tún kọ́, nítorí pé wọn ò láàánú lójú, kò sí kan tó kàn wọ́n pẹ̀lú gbogbo ohun tí ẹ ṣe kìíní. Wọ́n tún kọ́ wọ́n lọ́ mọ́ gbọ́ iye tí wọ́n ní wọ́n fẹ́ mọ́ gbé kalẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ṣoṣo la láàánú. Ohun tí mo fẹ́ kó dì mú nìyẹn, kì í ṣe pé ilé tí wọ́n wó tí wọ́n tún kọ́ ní kókó. So lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tó láàánú. So Ọlọ́run ṣàánú fún ọ, Ọlọ́run ló láàánú rẹ, Ọlọ́run ló láàánú mi lójú, Ọlọ́run ló ṣàánú fún ọ, Ọlọ́run ló ṣàánú fún ọ náà tí o fi lè di ọjọ́ tuntun ni, tó fi lè di àkókò yìí, tí mo fi lè di àkókò yìí, tí mo fi lè ṣe tí mo ṣe, tí wọn náà fi lè ṣe tó ń ṣe, tó fi lè jẹ, tó fi lè mu, tó bá rí jẹ, tó bá rí mu. Ọlọ́run ló ṣàánú fún ọ, Ọlọ́run ló ṣàánú fún èmi náà, tó jẹ́ pé kí ni àríjẹ rẹ yẹn kò jẹ́ kó pa ọ́ lára, kò jẹ́ kó sọdẹ láìsàn, kò jẹ́ kó sọdẹ ní bílẹ̀ sí pé tí ń kú ikú àtọ̀jọ́. Tẹbi ọ̀hún lè rìn lọ́ lè rìn bọ̀ pẹ̀lú bó ṣe jẹ́ àánú Ọlọ́run ni. Lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tí ń ṣàánú ẹ̀dá. Tó bá rí jẹ, tó bá jẹ́ wípé kí ni ti dá ènìyàn bá ní sọ̀rọ̀ pé kọ́ mọ́ rí jẹ ni, àwọn ò tiẹ̀ fẹ́ kó gbé ayé gangan ni. So èyí tó jẹ́ pé kí ni o gbọ́dọ̀ yin Ọlọ́run lógo, nítorí pé Ọlọ́run ló ṣàánú fún ọ, Ọlọ́run ló yàn ọ́, tó yìn èmi náà, tó ṣàánú fún èmi náà. Òun ló tún fún ẹnì kọ̀ọ̀kan wa ní àǹfààní láti gbé lórí ilẹ̀ wa. Tó o bá lè ṣe tó wọ̀ nítorí pé ó wà lórí ilẹ̀ rẹ ni. Tí Ọlọ́run bá mọ̀ wà lórí ilẹ̀ rẹ, kò lè ṣiṣẹ́ fún láti ṣe tó wọ̀. Nítorí bá wù àwọn kan lọ́mọ ṣe. Ibi táwọn kan bá fẹ́ kó lọ, ibẹ̀ lọ́nà. Ó tún lè wà lórí rẹ kí wọ́n tún kọ́ ọ lẹ́rú, kí wọ́n tún kọ́ ọ ní gbèkùn, jẹ́ pé àwọn yóò ti máa ṣàkóso rẹ. Ṣùgbọ́n títí àti tèmi kò rí bẹ́ẹ̀. Ìwọ tó bá wà ní ipò yẹn, ó sọ pé ìwọ náà lè kúrò nínú ipò yẹn. Ọlọ́run ṣetán láti gbà ọ́ tí ìwọ náà bá ṣetán láti ṣe kíni, láti bọ́ sójú ọ̀nà Ọlọ́run nípa yíyí padà sí ọ̀nà Ọlọ́run. Dá gbogbo ẹ̀ nù, gbogbo tí ń ṣe èmi ní ogun, ogun ìwé egbò àti gbogbo yìí, èmi ní ìgbẹ́kẹ̀lé ènìyàn, ìgbẹ́kẹ̀lé ọrọ̀ tó ní, ọgbọ́n yìí bàtàrí àti agbára tó ní. Nítorí pé níwọ̀n ìgbà tó bá sì jẹ́ wípé o gbẹ́kẹ̀lé ohun kan tí ń ṣe èmi ní ohun ayé yìí, kò sí ni Ọlọ́run náà yóò káwọ́ gbéra, yóò fọwọ́ lẹ́rán, yóò sì máa wọ̀ ní ìran wípé mọ̀ jósò òun wò bí tó bá lè jó dé. Ṣùgbọ́n kí tó bá ti dá gbogbo ẹ̀ lẹ̀, kì í ṣe pé kó dànù, ṣùgbọ́n wọ́n fi gbẹ́kẹ̀lé rẹ̀ sínú gbogbo àwọn kan wọ̀nyí. Fi gbogbo gbẹ́kẹ̀lé àti ìrètí rẹ̀ sínú Ọlọ́run, kó a máa rìn nínú òfin, àṣẹ àti ìlànà rẹ̀, kó a máa ṣàṣàrò nínú ẹ̀ lójoojúmọ́ ní àsìmí àṣà rẹ̀, kó sì máa ké pe òun nìkan nígbà gbogbo. Ó rí wípé Ọlọ́run yìí yóò máa mú orí àánú oore ọ̀fẹ́ àti ojú rere rẹ̀ láti máa dá ọ láre nígbà gbogbo. Ó sì máa wà lórí ilẹ̀ rẹ ní ojoojúmọ́, tẹ́nikẹ́ni ò sì ní ṣe ọ́ ní ibi kankan. Ọgbọ́n tó tún wí, ó ní àlejò yóò sì dàpọ̀ mọ́ wọn, wọn ó sì fara mọ́ Ilé Jákọ́bù. Àwọn àlejò wọ́n á bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́, nítorí pé kí ni? Ó jẹ́ ènìyàn tó wù ní. Wọ́n bẹ̀rẹ̀ sí bọ́ wọn, kò wá sẹ́ni tí ò ní fẹ́ bọ́ ṣe, kò sẹ́ni tí ò ní fẹ́ bọ́ dòwò pọ̀. Ọba máa nìkan tó fún wọn, ṣùgbọ́n wọ́n sọ pé sọ káwọ̀ wá pẹ̀lú rẹ, ó jẹ́ ohun tó ń jẹ́ ìdùnnú àwọn àti ìwúrí fáwọn, nítorí pé ó jẹ́ ohun tó wù ní àti àwòkọ́ṣe rere. Kì í ṣe wípé bóyá ó dára ju àwọn kan lọ, ṣùgbọ́n àánú àti oore-ọ̀fẹ́ lórí torí táwọn èèyàn bá ń gba tiẹ̀ lọ́tùn lósì, táwọn èèyàn bá ń fẹ́ràn lọ́tùn lósì, tí wọ́n sọ pé àfiwọ́ àfiwọ́ wo, mọ́ ń dò lórí wípé ọgbọ́n ju ẹnìkan lọ, mọ́ ń dò lórí wípé ọmọ ju ẹnìkan lọ, mọ́ ń rò wípé kí ni ó dára ju àwọn kan lọ, mọ́ sì rò pé ó rẹwà ju àwọn kan lọ. Àgàgà ẹ̀yin obìnrin, tẹ́ bá ti fẹ́ tá ti tọ́kùnrin bá ti ń pè yín lọ́tùn lósì, ẹ̀ ti mọ́ wò wípé nítorí pé kí ni ẹ ti lẹ́wà jù lọ ni. No, àwọn tí wọ́n lẹ́wà jù lọ bẹ, oore ọ̀fẹ́ àtàánú lórí gbà. Ẹ̀yin tẹ́ lówó, tẹ́ lọ́rọ̀, tẹ́ ní mọ́tò, tẹ́ nílé, ẹ mọ̀ wípé ẹ̀yin ẹ̀sìn no, kì í ṣe pọ̀ mọ́ sí o, àánú àti oore ọ̀fẹ́ ni. So dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó rí i pé kò sí ẹni tí ò ní fẹ́ bọ́ ṣe, kò sí ẹni tí ò ní fẹ́ súnmọ́, ṣùgbọ́n tó ayé pé lórí wípé owó tó ní, ọlá tó ní, ẹwà tó ní, lọ́wọ́ adó lórí tó fi ṣe kíni, tó fi yàn wá, tó rí pé nítorí làwọn èèyàn fi gba tiẹ̀ wo, wà á tẹ́, wà á ṣẹlẹ́yà, wà á ṣẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Àmọ́yé káàkiri lọ lọ sí ìwádìí dáadáa. Èmi lè fọwọ́ gbọ́yà nípa rẹ̀ tó pé mo mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pẹ̀lú gbogbo tí wọ́n ní, bí wọ́n sì lówó, bí wọ́n sì lọ́lá, bí wọ́n sì lọ́rọ̀ tó, bí wọ́n sì ní mọ́tò àti gbogbo nǹkan tó, ẹni yẹ̀yẹ́ ni wọ́n káàkiri. Gbogbo tí wọ́n ní kò já mọ́ kankan lọ́dọ̀ àwọn ènìyàn. Bí wọ́n ṣe ní tó, àwọn èèyàn kan máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ẹja pé wèrè lọ́kọ ìyàwó ni wọ́n ń lò fúnra àwọn ẹni bẹ́ẹ̀. Iyì náà wà dá. Mo yìn Olúwa, wọn náà yìn Olúwa, jẹ́ ká jọ jùmọ̀ yìn Olúwa lógo, nítorí pé òun nìkan ló yẹ. Àwọn ènìyàn yóò sì mú wọn, gbọ́ dáadáa o, àwọn ènìyàn yóò sì mú wọn, wọn ó sì mú wọn wá sí ipò wọn. Àwọn ènìyàn ni yóò mú wọn wá sí ipò wọn. Yẹn pé wọ́n fi wọ́n mọ̀nà, wọ́n sì fi àwọn ẹ̀tọ́ wọn hàn wọn, wọ́n sì mú wọn wà níbi tí ẹ̀tọ́ wọn wà, wọ́n sì ràn wọ́n láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ wọn. Lẹ́yìn tí wọ́n bá tún ṣe eléyìí tán, ilé Ísírẹ́lì yóò sì tún mú wọn ní, yóò sì tún mú wọn ní, yóò sì tún mú wọn ní ilẹ̀. Ilẹ̀ Ísírẹ́lì yóò sì tún mú wọn. Àwọn yẹn kan náà tí wọ́n mú àwọn ọmọ, tí wọ́n mú ọ débi ilẹ̀ rẹ, tí wọ́n ràn lọ́wọ́ láti débi rere rẹ, àwọn yẹn kan náà wọ́n àtúnjẹni tí ó tún wá mú, tó tún mọ tọ́jú, tí wọ́n tún mọ, tó tún mọ sìn, àbí tí wọ́n mọ sìn, tí wọ́n mọ bọ́ ọ, tí wọ́n mọ ṣe, tí wọ́n mọ ṣe lábẹ́ rẹ nílẹ̀ tí Olúwa ti fi fún ọ. Àti ọkùnrin àti obìnrin, kò sẹ́nìkan nínú wọn tí ò ní sí lára wọn tí wọ́n tún mọ̀ ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, nítorí pé kìnìún Olúwa wà pẹ̀lú rẹ̀. Lóòótọ́ àwọn ni wọ́n mọ̀ débi gíga, lóòótọ́ àwọn ni wọ́n mọ̀ débi ire, lóòótọ́ àwọn ni wọ́n fi ọ́ mọ̀nà, ṣùgbọ́n àwọn ni ó tún wá padà tún mọ̀ ṣẹrú lábẹ́ rẹ̀, nítorí pé kìnìún Ọlọ́run ló ṣàánú fún ọ, Ọlọ́run ló yàn ọ́, Ọlọ́run ló mú ọ sípò, Ọlọ́run ló fi ọ sílẹ̀ lérí. Ìdí tó gbọ́dọ̀ yan Ọlọ́run lógo nìyẹn. Kọ́tán o, wàá gbọ́ bí táti gbé dànù dúró. Ó ní àwọn tí ó kó wọn ní gbèkùn ni wọn ó kó ní gbèkùn, wọn ó sì ṣe àkóso aninilára wọn. Àwọn wọn ti kó ní gbèkùn rí, àwọn ti kó mi ní gbèkùn rí, àwọn wọn ti yàn mí jẹ, tí wọ́n ti lo agbára, tí wọ́n ti fi mí sílẹ̀. Èyí tó padà kó àwọn yẹn ní gbèkùn, ìwọ náà padà kó àwọn tiẹ̀ ní gbèkùn, nítorí pé kí ni? Ọlọ́run ṣàánú fún mi, ó ṣàánú fún ọ. Ọlọ́run fi oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, ó fi yàn mí, ó fi yàn wọ́n náà. Gbọ́, ó lè máa wò wípé nígbà wo, láago mélòó, wọ́n kò tí jù, kò sí ìgbà tí ó lè yá, ó lè yá nísinsìnyí, ó sì lè yá lọ́la, jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ti kó ọ lẹ́rú nígbà kan, tí wọ́n ti kó ọ nígbèkùn nígbà kan, tọ́lọ́ tó mú kí o tún padà kó gbogbo wọn nígbèkùn. Kì í ṣe pé ó tún bọ́yá o, kì í ṣe tàbí ó padà kó wọn nígbèkùn tàbí wọ́n mọ̀ ṣẹrú lábẹ́ rẹ̀. Gbogbo àwọn tó jẹ́ pé kí ni wọ́n ti jẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe pé ẹ ẹ ẹ ẹ anílára fún ayé rẹ̀, gbogbo wọn lọ́bẹ̀ sì ṣe alákòóso wọn láì kú ẹnìkan. Gbogbo àwọn tí wọ́n ń ṣe anílára rẹ̀, wọ́n padà ṣe rí ọ tí wọ́n sì mọ̀ tẹríba fún ọ. So ara ìdí tó gbọ́dọ̀ yan Ọlọ́run lógo ni, nítorí pé Ọlọ́run mú ọ padà sípò, ó fẹ́ ọ, ó ṣàánú fún ọ, ó tún wá yàn ọ. So jẹ́ ká jọ lọ láti lọ yan Ọlọ́run lógo. Gbàgbé gbogbo yòókù ìtàn là kọjá, jẹ́ ká jọ yan Ọlọ́run lógo. Bá ṣe yin Ọlọ́run lógo ní orúkọ Jésù Kristi, ayé mi àti ẹ, ó bẹ̀rẹ̀ sí fọ́ nínú ògo, yóò ti mọ tinú ògo bọ́ nínú ògo. Ògo yẹn kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Ìyìn yẹn yóò túbọ̀ ṣílẹ̀kùn rere ayọ̀ pátápátá nínú ayé wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀ ní òtítọ́ àti ní òdodo, Àánú Ọlọ́run alààyè yóò sì mọ fọ̀ nínú ayé rẹ, yóò mọ fọ̀ nínú ayé mi, yóò mọ fọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìyàn tí Ọlọ́run ta ti fìdí rẹ̀ múlẹ̀ yẹn nínú ayé mi, nínú ayé rẹ, yóò sì mọ fara hàn. Èmi àti ẹ, ajẹ́nigbéga tí ó ń gba gbogbo kóló rẹ padà, ajẹ́nigbéga tó jẹ́ pé kí ni gbogbo àwọn tí wọ́n ti kó wa lẹ́rú tẹ́lẹ̀, kálukú wa tó bẹ̀rẹ̀ sí kó wọn lẹ́rú padà, a sì bẹ̀rẹ̀ sí jẹ́ alákòóso lórí ayé wọn. Ìjẹ́ pé wọ́n sì bẹ̀rẹ̀ sí sìn wá ní gbogbo ọ̀nà. Àwọn tí wọ́n ti gan wa, wọ́n di ẹni tí ọmọ tẹríba láìpẹ́lẹ̀ àtẹ́lẹsẹ̀ wa, nítorí pé kí ni ẹnu Olúwa ló sọ. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bá a sì ń lọ yin Ọlọ́run lógo, fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, fi ìgbàgbọ́ rẹ̀ yin Ọlọ́run lógo. Ó sì rí wípé ohun tí ó tẹ̀lé ni wípé ọmọ mọ̀ lọ lálàáfíà, ìgbàgbọ́ rẹ̀ mọ́ láradá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi. Ẹ̀rí rere yóò sì kọ òkú tí ọmọ jẹ́, nítorí pé gbogbo àwọn tí Jésù sọ fún wípé ìgbàgbọ́ rẹ̀ mọ́ láradá, mọ́ lọ lálàáfíà yẹn, ẹ̀rí rere ni wọ́n jẹ́ ní gbogbo ọjọ́ ayé wọn. Agbára àti àṣẹ láti ọ̀run wá tó sọ wípé mọ́ lọ lálàáfíà, ìgbàgbọ́ rẹ̀ mọ́ dára. Bá a sì yin Ọlọ́run lógo, ó wọnú ayé rẹ̀, ó wọnú ayé mi, ayé ẹnì kọ̀ọ̀kan wa kò tún ní mọ ìjákulẹ̀ mọ́, kò tún ní mọ ilẹ̀ mọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba ayérayé. Ẹ̀yin ni
Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa ọba wa.
Ṣẹ̀bẹ́yìn ni Ọlọ́run o, tí kò láfiwé o, ẹ̀yin ni Olúwa ọba alágbára o.
Ẹ̀yin ni Olúwa
Ọba, ẹ̀yin ni, ẹ̀yin ni o.
Ọba wa.
Ẹ̀bẹ́yìn ni Ọlọ́run o, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé o, kò sẹ́lòmíràn lẹ́yìn Ọlọ́run òtítọ́ o.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Ọlọ́run ọba àwọn ọba o, ẹ̀yin nìkan ṣoṣo ni o, Ọlọ́run gbogbo àgbáyé o, ẹ̀yin ni o, kò sẹ́ni tá lè fi yín wé o, rárá rárá o.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Nínú gbogbo àwọn alágbára láyé lọ́run o, kò mọ́sẹ̀ lẹ́yìn mìíràn mọ́ o, lẹ́yìn rẹ̀ nìkan ṣoṣo Ọlọ́run o.
Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Asán ni gbogbo agbára ewé àtegbò o, ẹ̀yin nìkan ṣoṣo ni o, Ọlọ́run ọba léráyé.
Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Asán ni gbogbo agbára o, oṣó àjẹ́ èmèrè, ẹ̀yin nìkan ni Ọlọ́run alágbára jùlọ o.
Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Asán ni gbogbo agbára o, wòlíì àti pásítọ̀ rẹ́fẹ̀rẹ́ndì gbogbo wọn pátá, ẹ̀yin nìkan ṣoṣo lọ́lọ́run alágbára jùlọ o.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Asán ni gbogbo agbára àfá, ìmáàmù, dàdá ní akéwú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin nìkan ṣoṣo lọ́lọ́run, kò sẹ́lòmíràn mọ́ o, ẹ̀yin ni Olúwa ọba títí láéláé o.
Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Láyé lọ́run o, kò mọ̀ sí o, ẹni tá a lè fi wé, tá a lè fi ṣàkàwé yín o, Ọlọ́run alágbára, ológo jùlọ.
Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Ṣèbẹ́yìn ni Ọlọ́run o, tó dá ayé àtọ̀run o, torí ò sẹ́ni tó lè yí padà rárá rárá o.
Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa ọba wa.
Omi ká gbogbo ayé o, ẹ pàṣẹ kómi wọ́jọ́ pọ̀ sójú kan náà o, kò sì lè kọjá àlà tí ẹ fi fún o. Ẹ̀yin ni Ọlọ́run.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Àní ẹ̀yin ni Ọlọ́run o, agbára yín ló dá òkun, ẹni tó lè ríbi rẹ̀ ó tí ì sí láyé.
Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Àwa mọ rírì yín o, Ọlọ́run ayérayé o, làwa ṣe yìn yín lógo, táwa ń gbé yín ga o.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Báyé fẹ́ báyé kọ̀ o, ìwọ Ọlọ́run nìkan ṣoṣo lèmi ó máa yìn o, láàárọ̀ lọ́sàn-án lálẹ́ àti lọ́gànjọ́ òru, Olúwa wà o.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Nídàjí láfẹ̀mọ́júmọ́ lówùúrọ̀ o, nínú ìrìnàjò mi gbogbo, bàbá àgbà, ìwọ nìkan lèmi yóò máa yìn, torí ìwọ nìkan lọ́lọ́run, Ọlọ́run ayérayé.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ẹ jẹ́ ká yìn Ọlọ́run o, torí òun lọ́lọ́run o, òun ni Olúwa o, kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀, tọ́pẹ́ ìyìn ògo yẹ.
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, ọba wa.
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa lógo. Ẹ̀yin bàbá o, ẹ gbé bàbá ga, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa. Ẹ jẹ́ ká fọpẹ́ fún, ẹ jẹ́ ká fìyìn fún, ẹ jẹ́ ká fògo fún, ẹ jẹ́ ká fòrè rẹ̀ hàn, ẹ jẹ́ ká mọ rírì rẹ̀. Òun larúgbó ọjọ́, Elédùmarè. Ẹ jẹ́ ká yìn bàbá lógo. Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, Olúwa. Ẹ jẹ́ ká gbé bàbá ga, ẹ jẹ́ ká fọpẹ́ fún, ẹ jẹ́ ká kan sáárá sí i, tó bọ́ òun ló gbà wá là, tó ń dá wa láre o nígbà gbogbo. Ẹ jẹ́ ká yìn bàbá lógo. Olúwa, Olúwa, arúgbó ọjọ́, ẹ̀yin Olúwa. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o, ayé lọ. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mórúkọ rẹ̀ lẹ́yìn Jésù. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o, kò sí o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mórúkọ rẹ̀. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Rárá rárá. Ọba mímọ́ lọ́ba tí mò ń pèpè lọ́sàn-án lóru. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Alágbára jùlọ lórúkọ rẹ̀ lẹ́yìn Jésù. Ẹ̀yin Jésù sẹ́nìkan o. Kò sí o. Ọba mímọ́, ọba mímọ́ ni. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Kò sí rárá. Mo lórúkọ rẹ̀. Nínú ìrìnàjò ayé mi gbogbo, òun ló pa mí mọ́ tó ṣọ́ mi. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo, òun ló ṣọ̀nà mi ní rere lẹ́yìn Jésù. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o, kò sí rárá. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn, tí mò ń sìn, tí mò ń pèpè, Jésù kò sẹ́ni.
Kò sí rárá. Alágbára mo mọ orúkọ rẹ̀. Àní lẹ́yìn Jésù kò mọ̀ sẹ́ni kankan mọ́ o. Òun lọ́ba tó ṣọ́ mi lójoojúmọ́. Lóru lọ́sàn-án lálẹ́ lọ́gànjọ́ òru. Agbára rẹ̀ ló gbé mi ró o, kí ni mo jẹ́? Ẹ̀yin Jésù
Kò sẹ́nìkan o.
Tí kò bá sí ti Jésù,
Ọba tí mo sìn.
èmi kò já mọ́ kankan o. Tí kò bá sí ti Jésù, kí ni ìbá dà? Ní ti jíjẹ, ní ti mímu o. Jésù Kristi ló wà níbẹ̀ o. Ní ti níná, ní ti lílò mi gbogbo. Ọlá Jésù ni mo mọ̀ ń jẹ, ẹ bá mi kí. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o, kò sí rárá. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn, tí mò ń sìn o. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o, rárá. Alágbára mo mọ orúkọ rẹ̀. Ní ti àlàáfíà tí mo ní o. Ọlá Jésù ni mò ń jẹ o. Ní ti ohùn mi tó ń jáde gèrègèrè. Jésù ló wà níbẹ̀ o, kì í ṣe ènìyàn rárá. Kò sí o, ọba mímọ́ lọ́ba tí mò ń sìn, tí mò ń sìn. Ní Jésù kò sẹ́, kò sí o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Gbọ́ ohun tẹ́nìyàn sọ nípa mi lójoojúmọ́ o. Wọ́n ní ó ti tán, àwọ̀ bí tí ó bá yàrá já o. Àwọ̀ ní tí yóò ràn lọ́wọ́ o. Ó kù díẹ̀, ó kù bíntín o. Tí ó wá fẹ́nu gbolẹ̀ níwájú wa. Jésù dìde, ó dáhùn fún mi. Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣètùtù fún mi o. Gbogbo ìmọ̀ ọ̀rọ̀ òdì ènìyàn gbogbo. Ó sọ wọ́n dasán, ó wá yígbà mí padà sí rere. Ẹ̀yin Jésù
Kò sẹ́nìkan o.
Kò sí o. Tí mò ń sìn, tí mò ń sìn o. Kò sẹ́nìkan, kò sí o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Kò sí kejì rẹ̀ nìkan, kò sí o.
Ọba mímọ́ lọ́ba tí mo sìn.
Ọba tí mò ń sìn o.
Jésù kò sẹ́nìkan
Nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Àìsàn kò sẹ́lòmíràn lẹ́yìn Jésù. Ọba agbanilágbàtàn ni. Tó gbọ́ ohun táwọn ènìyàn sọ nípa mi. Wọ́n náà wọ́n ti parí iṣẹ́ gbogbo lórí ọ̀rọ̀ ayé mi. Ní ti ìwé àwọn ò ní jẹ́ kí n kàwé o. Kémi mọ́ bá ṣe rógo lọ rárá. Wọ́n sọ wípé àwọn ò ní fààyè gbà mí o láti mọ̀ọ́kà tàbí mọ̀ọ́kọ. Jésù dìde, ó fún ìrànlọ́wọ́ mi. Ó fi ìmọ̀ orí ọ̀run bọ́ mi. Ó kọ́ mi látòrí tẹ̀mí mọ́ wá o. Èmi tí wọ́n ní kò ní mọ̀kàrẹ́. Mo kà á, mo tún kọ́, mo tún lè túmọ̀ rẹ̀ o. Àánú Jésù ló ṣe yìí o, kò sẹ́lòmíràn. Ẹ̀yin Jésù kò sí o, rárá, rárá o.
Ọba mímọ́ lọ́ba tí mo sìn.
Tí mò ń sìn o, Jésù kò sí o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Kò mọ̀ tán síbẹ̀ o. Ayé tún pinnu lórí ọ̀rọ̀ ayé mi. Wọ́n ní màrá rẹ̀ kú ní gbogbo ọjọ́ ayé mi ni. Èmi kò ní rọ́nà gbégbá o. Àwọn kò ní ràn mí lọ́wọ́ rárá rárá o. Láti di òmìnira nínú ayé o. Màá mọ̀ sí ìyàn kú ní gbogbo ọjọ́ ayé mi ni.
Ìyà ni màmá ń jẹ ní gbogbo ọ̀nà mi o. Jésù ló dìde fún ìrànlọ́wọ́ mi. Ó mú mi kúrò ní ẹnu tí fẹsẹ̀ ògiri káàkiri o. Ó tún mú un lọ síbi iṣẹ́ mi. Ọ̀gá tó kọ̀ láti kọ́ mi níṣẹ́ o. Jésù wá bá mi, ó ní ọmọ mi, fọkànbalẹ̀, èmi wà pẹ̀lú rẹ o. Ẹ̀kọ́ ti tọ̀run màá fi kọ́ ọ. Jésù kọ́ mi, mo mọṣẹ́ ṣe ju ọ̀gá mi lọ, ẹ bá mi kí. Jésù kò sẹ́nìkan kò sí o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn, tí mò ń sìn o. Ẹ̀yìn Jésù kò sẹ́nìkan o. Rárá, alágbára mo mọ orúkọ rẹ̀. Oore Jésù kò mọ̀ láfiwé o. Kò ṣe é kàtàn lóore tó ṣe láyé mi. Bí mo ṣe ń ké sí ìwọ náà wá káyìn bàbá lógo. Ọba tó ń fayé mi dára rere, ó ṣe tán láti ṣe tirẹ̀. Kò sí o.
Ọba mímọ́ lọ́ba
tí mò ń sìn, tí mò ń sìn o. Nìkan o, rárá, rárá, mo orúkọ rẹ̀. Mo mọ̀ kọ́sẹ́, mo mọ̀ mọ́ ṣẹ́ náà o. Ó wá kú bó ní ṣe fèrè o. Kò sí ibi tí mo fẹ́ sá sí o. Jésù ló fi mí lọ́kàn balẹ̀. Ó ní ọmọ má fòyà o. Fírídọ̀mù tayé ó ní àlà o. Fírídọ̀mù tọ̀run màá ṣe fún ọ. Ibi gbogbo wá tẹ̀sẹ̀ tẹ̀ lágbàáyé. Jésù ṣe fírídọ̀mù fún mi. Ó wá kú bí ṣeré rìn sẹ́ o. Gbogbo àwọn tí mo lọ bá o. Kò dá nǹkan mọ̀ ni wọ́n ń sọ fún mi. Mo bá béèrè kí ni mo rà o. Nínú igbá wọn tí mi ò sanwó o. Jésù sọ fún mi pé kí n má wòran láti ògo Ọlọ́run hàn ni. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ o nínú ayé. Wẹ́rẹ́wẹ́rẹ́ mo dẹni tó níṣẹ́ o. Mo dòmìnira ara mi o. Lójoojúmọ́ ló gbé mi ga. Ẹ bá mi yin Jésù.
Jésù kò sẹ́nìkan o.
Kò sẹ́lòmíràn o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Ọba tí mò ń sìn. Jésù kò mọ̀ sí o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Kò sí o. Ẹ̀yin Jésù sẹ́nìkan o. Rárá, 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 rárá. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Kò sí o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Èmi ẹni àná mọ̀ rẹ́ o. Tó fi ẹsẹ̀ gbálẹ̀ káàkiri. Tó sun ẹsẹ̀ ògiri káàkiri. Tí kò rí mú débi yóò rí jẹ. Èmi ẹni tó wà kí sàkákiri lánàá mọ̀ ní o. Tí kò rówó ra bàtà sẹ́sẹ̀ o. Àánú Jésù ló ṣe mí lógo. Mo wá dẹni tí gbogbo ayé fẹ́ rí o. Oore àánú ni ẹ̀yin Jésù kò má sí nìkan o. Òun nìkan lọ́pẹ́ ìyìn yẹ fún o. Jẹ́jà kọ́ panu kò ká gbé bàbá ga. Tóró òun nìkan lógo ìyìn yẹ bá mi kí. Kò sẹ́nìkan, kò sí, kò sí ọmọ lọ́ba mò ń sìn, tí mò ń sìn o. Jésù kò sẹ́nìkan o. Rárá, alágbára mo mọ orúkọ rẹ̀. Lẹ́yìn Jésù kò mọ̀ sẹ́lòmíràn. Láyé lọ́run kò mọ̀ sí o. Gbogbo agbára láyé lọ́run ló bẹ níkàáwọ́ rẹ̀ o.
Orúkọ rẹ̀ nìkan ṣoṣo. Láti ní kí gbogbo kọ́ ọmọ wọlé. Jẹ́ ká jọ kí bàbá yẹn o. Ọlọ́run lálágbára jùlọ, agbanilágbàtàn. Kò sí o, ànímọ́ lọ́ba tí mò ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Ijó rẹ̀ yìn bàbá yẹn. Ọwọ́ rẹ̀ yìn bàbá yẹn o. Ohùn rẹ̀ gbé bàbá ga o. Yìn láti inú ọkàn rẹ̀ wá o. Tó bá ṣe tèmi, ó ṣe tìrẹ náà. Òun nìkan ládàániláre, mọ́ gbẹ́kẹ̀lé ènìyàn rárá. Kò sí o, àmì tí mò ń sìn. Kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tó kù o. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ̀ tún ni o. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, ìwọ ló tó kù o. Lẹ́yìn rẹ̀ bàbá, ìwọ náà mọ̀ tún ni o. Lẹ́yìn Ọlọ́run sẹ́, ìwọ náà mọ̀ tún ni o. Lẹ́yìn rẹ̀ kò mọ̀ tún sí ẹlòmíràn mọ́ o. Ìwọ tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró ò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, ìwọ nìkan lógo yẹ. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tún kù. Bàbá o, lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tún kù. Lẹ́yìn o, Ọlọ́run, ìwọ. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ. Ẹ kí bàbá, ẹ̀yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ. Ẹ jẹ́ kí gbogbo ayé ó gbọ́ o. Ẹ jẹ́ kí gbogbo ọkùnrin gbọ́. Ẹ jẹ́ kí gbogbo obìnrin gbọ́. Ẹ jẹ́ kóṣó àjẹ́ gbọ́. Ẹ jẹ́ kí èmèrè gbọ́. Ẹ jẹ́ kí aláwo gbọ́. Ẹ jẹ́ kóníṣègùn gbọ́. Ẹ jẹ́ kí pásítọ̀ gbọ́. Ẹ jẹ́ kí ìmáàmù gbọ́. Ẹ jẹ́ kí rẹ́fẹ̀rẹ́ǹdì gbọ́. Ẹ jẹ́ kí àfáà gbọ́. Ẹ jẹ́ kí wòlíì gbọ́. Ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́. Lẹ́yìn Ọlọ́run, kò tún sẹ́lòmíràn mọ́. Ọlọ́run nìkan ni o. Ọba tí pàtẹ́ nìkan ò lè yẹ̀ lọ́wọ́ o. Ọba tí jí ẹni tó ti kú dìde. Ọba tó rà ní padà o. Ó ẹni tó bẹ lórí àkìtàn, á jókòó nípò ọba. Ó mú ọba lọ́nà igbó láti lọ́ọ́ máa jẹ koríko. Ọlọ́run yìí nìkan ni o ló ṣe èyí o. Ọba tó mú ẹni tó ti kú o, Ó tún sọdá láàyè. Egungun gbígbẹ pátápátá, Ọlọ́run ti sọdá láàyè. Kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ o. Ẹni táyé ló ti tọ́ fún o. Ọlọ́run ló rà á padà o. Òun ni o. Báyé bá sọ ní mọ́lẹ̀ o. Òun ni a máa tú o. Lágbàṣẹ lọ́wọ́ ẹnì kankan. Láìsí rúbọ kankan. Ọ̀rẹ́ wá sọ́dọ̀ rẹ̀ o. Ọ̀rẹ́ gbára lé o. Ọ̀rẹ́ kan sára sí. Ọ̀rẹ́ jẹ́ ká jọ yìn. Ọ̀rẹ́ jẹ́ ká jọ gbéga. Ó wà nítòsí rẹ o. Ó wà nítòsí mi. Ó ń bẹ láti ràn lọ́wọ́ o. Ó ń tẹ́wọ́ sí ọ. Ọwọ́ tún agbára rẹ̀ mọ̀rẹ́ o. Ó ti nà jáde sí ọ. Ó ń ké tàtà wípé ọmọ mọ́wọ́ rẹ wá o. Mo ṣe tán láti ràn lọ́wọ́ o. Má ṣe gbáwọ́ rẹ̀ dànù. Má ṣe bá láìrí ọwọ́ rẹ̀ o. Jẹ́ ká jọ ní bàbá yẹn o. Ayé rẹ yóò gbà yánú ayọ̀. Ayé rẹ yóò wọnú ògo lọ. Ibo kọkàn rẹ gbẹ́kẹ̀lé. Ó yá fìjó rẹ yìn lógo. Ìjó rẹ gbé bàbá ga o. Ìjó rẹ júbà rẹ o. Òun nìkan ló tọ́ sí o. Láti mọ̀ ní lógo. Òun nìkan ló yẹ o. Láti fọpẹ́ fún o. Kò sẹ́ni tó tọ́ sí mọ́. Láti mọ̀kàn sára sí o. Wọ́n wòrán mọ́ rárá o. Ó yá jí lójú oorun rẹ̀. Jẹ́ ká jọ yin Ọlọ́run o. Òun nìkan ni o. Ọlọ́run àwọn ọlọ́run. Olúwa àwọn olúwa. Ọba tó tóbi jùlọ. Ọba tí kò láfiwé. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù. Bàbá o, lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù. Kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù. Ọlọ́run mọ̀ lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Kò sí o, lẹ́yìn rẹ̀ kò sí, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o Ọlọ́run, ìwọ ló tún kù o.
Ẹ bá mi forúkọ bàbá, èmi tó ń jẹ́ èmi ni, olórúkọ ńlá, èmi. Ẹ bá mi forúkọ bàbá àgbà ó, olórúkọ ńlá, èmi. Ẹ bá mi forúkọ lórí ayé o, èmi olórúkọ èmi. Ẹ bá mi forúkọ tóbi jùlọ. Ẹ bá mi forúkọ bàbá tó ní gbogbo ògo. Olórúkọ ńlá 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 ńlá. Oyigi igi igi kábíyèsí, ọba tó lókè tó ní tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni mo ṣe. Ó olórúkọ ńlá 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 ńlá. Oyigi igi igi kábíyèsí, ọba tó lókè nílẹ̀ kárí ayé o. Èmi ni, èmi ni. Ẹ bá mi forúkọ Jèhófà o. Ẹ bá mi forúkọ Ọlọ́run ayérayé. Ẹ bá mi forúkọ Ọlọ́run òtítọ́. Ẹ bá mi forúkọ agbanilágbàtàn o. Ẹ bá mi forúkọ Ọlọ́run òdodo. Ẹ bá mi forúkọ Ọlọ́run àbí máa ń yẹ o. Ẹ bá mi forúkọ adáni má gbàgbé o. Olórúkọ ńlá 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 ńlá. Oyigi igi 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 kábíyèsí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má. Olórúkọ ńlá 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 ńlá. Oyigi igi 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 kábíyèsí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run ó pọ̀, kò láfiwé nínú òkun. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò lulẹ̀. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run kò mà láfiwé o, agbára Ọlọ́run pọ̀, kò mà láfijọ́ o, agbára Ọlọ́run pọ̀, kò sẹ́ni tó lè kojú rẹ̀, agbára Ọlọ́run pọ̀, kò sógun tó lè dúró níwájú rẹ̀ rárá o, agbára Ọlọ́run pọ̀, kò sógun tí kò lè ṣẹ́, agbára Ọlọ́run pọ̀, kò sẹ́ni tí ò lè gbàlà, agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò lulẹ̀. Lọ́wọ́ lulẹ̀ nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, òun ló mú omi jáde nínú àpáta gbígbẹ. Agbára Ọlọ́run pọ̀, òun ló mú òkúta padà ó sẹ́yìn. Agbára Ọlọ́run pọ̀, òun ló mú kí àwọn òkè ńlá mọ̀ kó bí àgbò. Agbára Ọlọ́run pọ̀, òun ló mú kí àwọn òkè kéékèèké mọ̀ kó bí ọ̀dọ́ àgùntàn. Agbára Ọlọ́run pọ̀, òun ló sọ omi di ẹ̀jẹ̀ nílẹ̀ Íjíbítì.
Agbára Ọlọ́run pọ̀, òun ló sọ ọ̀pá Mósè di ejò tó gbé ejò mì. Agbára Ọlọ́run pọ̀, òun ló pèsè mánà fún àwọn ọmọ ẹ̀yìn nínú ìrìnàjò aginjù 40 ọdún. Agbára Ọlọ́run pọ̀, òun ló ṣe ìmọ́lẹ̀ fún gbogbo wọn pátá lọ́sàn-án lóru ní gbogbo ìrìnàjò wọn. Agbára Ọlọ́run pọ̀, òun ni kò jẹ́ kí aṣọ wọn kó gbó ní gbogbo ìrìnàjò, bàtà wọn kò gbó ní gbogbo ìrìnàjò yẹn. Agbára Ọlọ́run pọ̀, wọn kò mọ̀ wẹ̀ o fún 40 ọdún, ara wọn kò sá, wọn kò rùn rárá o, dídán ni wọ́n dán lójoojúmọ́. Agbára Ọlọ́run pọ̀, òun ló lànà o nínú òkun fún àwọn ọmọ Ísírẹ́lì. Òkun mọ̀ pínyà, express wá ṣẹlẹ̀ nínú òkun o. Agbára Ọlọ́run pọ̀, òun ló mú kí gbogbo ogun Fáráò àti ẹṣin o, àti ẹlẹ́ṣin àti gbogbo idà wọn kí wọ́n parun o sínú òkun pupa. Ẹyọ kan nínú wọn kò mọ̀ là rárá. Agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run ó pọ̀, ó kò láfiwé, òkun ó di Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó fi títóbi rẹ̀ ní ojoojúmọ́. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Jẹ́ ká jọ yìn bàbá yẹn torí agbára rẹ̀ pọ̀ nínú ayé mi o, nínú ayé rẹ o. Jẹ́ ká jọ gbé bàbá yẹn ga torí agbára rẹ̀ ló mú mi wà láàyè, ló mú ọ wà láàyè. Jẹ́ ká jọ yìn bàbá yẹn torí agbára rẹ̀ ló sọ ọ́ d'aṣẹ́gun lórí ogun ọ̀tá, aláròká gbogbo, abanijẹ́ gbogbo. Agbára Ọlọ́run yìí pọ̀, jẹ́ ká jọ júbà rẹ̀, torí òun ló dá ọ láre lójoojúmọ́ níbi gbogbo tí wọ́n ti ń pè ọ́ lẹ́jọ́, tí ìwọ kò mọ̀, tí ìwọ kò lè débẹ̀ nínú ìjọba òkùnkùn. Agbára Ọlọ́run pọ̀, òun ló fún ọ ní àlàáfíà, àti èmi náà ní àlàáfíà. Agbára Ọlọ́run pọ̀, òun ló ń pèsè jíjẹ mímu fún ẹnìkan wa. Iṣẹ́ tí à ń ṣe, òun kọ́ ló yó wa, òun kọ́ là ń jẹ o. Agbára Ọlọ́run pọ̀, òun ló ṣàṣepé ayọ̀ nínú ayé ẹnìkan wa. Tó bá jẹ́ ní ti èmi àti rẹ o, à bá ti dẹni ìgbàgbé, à bá ti di àtẹ̀mọ́lẹ̀, à bá ti dàkísà. Jẹ́ ká jọ yìn bàbá yẹn o, torí agbára rẹ̀ nínú ayé wa o, òun ló ń dára rere. Agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó tún wó odi Jẹ́ríkò lulẹ̀. Agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun. Agbára Ọlọ́run pọ̀, ó pàṣẹ kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sí ìmọ́lẹ̀, kedere pátápátá, gbogbo tí ń jẹ́ òkùnkùn, wọ́n pòórá pátápátá láti ìgbà yẹn títí tó fi di òní o, títí di ọ̀la o. Òkùnkùn ò lágbára mọ́ láti borí ìmọ́lẹ̀. Agbára Ọlọ́run pọ̀, ó wò sùnsùn títí, ó ní ẹ jẹ́ ká dènìyàn láwòrán ara wa. Lẹ́yìn tó ti dá ohun gbogbo tán pátápátá o, èyí tó lè ṣàǹfààní fún ènìyàn o. Agbára Ọlọ́run pọ̀, ó mú erùpẹ̀ ilẹ̀, ó wá mí ìmísí rẹ̀ sínú rẹ̀ láti sọ ọ́ dènìyàn, láti sọ mí dènìyàn, àwòrán ara rẹ̀.
Agbára Ọlọ́run pọ̀, ó wá fi ọ́ jọba, ó fi mí jọba lórí ohun gbogbo tó dá pátápátá o, láì kù ẹyọ kan. Ìdí ni ló ṣe yẹ ọ́ láti yin Ọlọ́run. Ìdí ni ló ṣe yẹ mí o láti máa gbé bàbá ga. Ìdí ni ló ṣe tọ́ sí ọ láti máa júbà rẹ̀. Agbára Ọlọ́run yìí tó dá ọ láre ló ṣe ọ́ lógo, ló dá mi láre, ló ṣe mí lógo. Agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò láì lo katapílà o. Agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo. Ìwọ lọ́lọ́run, lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ nìkan ni ó, ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo pátá o. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, atóbi jùlọ o, láyé lọ́run. Ìwọ lọ́lọ́run tí kò láfiwé o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run alágbára gíga jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo. Ìwọ lọ́lọ́run ìbẹ̀rẹ̀ àtòpin tó ṣàkóso ayé mi. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo. Ìbẹ̀rẹ̀ àtòpin. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ ṣe dá mi sí o, o bàbá mímọ́. Lẹ ṣe dá mi sí o, atóbi jùlọ. Rárá, kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ ṣe dá mi sí o, bàbá. Lẹ ṣe dá mi sí o, bàbá. Kì í ṣe ọgbọ́n ìmọ̀ òye mi, kì í ṣe wípé mo dára jùlọ, kì í ṣe wípé mo rẹwà lẹ ṣe dá mi sí o, Ọlọ́run òtítọ́. Lẹ ṣe dá mi sí o, Ọlọ́run òdodo. Bàbá àgbà, kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi Mi. Ẹ ṣe dá mi sí o, ó bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi dòní o, agbára mi kọ́. Ìwà láyé mi dòní o, agbára mi kọ́, bàbá. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi dòní, agbára mi kọ́. Ìwà láyé mi dòní, agbára mi kọ́. Agbára mi kọ́, agbára Ọlọ́run tó dá mi ní o. Agbára mi kọ́, agbára tóbi ju ẹlẹ́dàá ọ̀run àtayé mọ́ ní o. Ọgbọ́n ìmọ̀ òye mi kọ́, Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run mọ́ ní o. Títóbi mi mọ̀ kọ́, Ọlọ́run ẹlẹ́dàá ayé àtọ̀run mọ́ ní o. Mímọ̀ ṣe mi mọ̀ kọ́ o, Ọlọ́run tó dáyé àtọ̀run mọ́ ní o. Ìdí gbogbo tí mo ń ṣe nígbà gbogbo, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi dòní o, agbára mi kọ́. Ìwà láyé mi dòní o, agbára mi kọ́ o. Èmi máa ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣe o, ẹ̀mí àwọn wòlíì òtítọ́. Ẹ̀mí mímọ́ ó ṣe o, ẹ̀mí àwọn wòlíì mímọ́. Ẹ̀mí mímọ́ ó ṣe o, ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run. Ẹ̀mí mímọ́ ó ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣe. Ẹ̀mí mímọ́ ó ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣe. Ẹ̀mí mímọ́ ó ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣe. Ó ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣe. Ẹ̀mí mímọ́ ó ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ ló ń ṣàkóso gbogbo, ẹ̀mí mímọ́ ó ṣe. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ó ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ó ṣe. Àpáta Ísírẹ́lì, ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì, mojúbà rẹ̀. Ìwọ ló ń bá mi ṣe tọ̀rọ̀ mi fi já sọpẹ́. Àpáta Ísírẹ́lì, ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì, mojúbà rẹ̀. Ìwọ ló ń bá mi ṣe tí mo fi dúpẹ́. Àpáta Ísírẹ́lì, ó mọ̀ ṣe o. Ẹ̀mí àwọn wòlíì, ìbà rẹ̀ mọ̀ rẹ̀ o. Ìwọ ló ṣàgbára mi, ó tọrọ mi fi já sọpẹ́. Èmi mímọ́ ó ṣe o, Ọlọ́run ayé ayé. Àpáta Ísírẹ́lì, ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì, mojúbà rẹ̀. Ìwọ ló ń bá mi ṣe tí mo fi dúpẹ́. Gbogbo ọ̀nà Ẹ mọ̀ ṣe. Ní gbogbo ọ̀nà ẹ mọ̀ ṣe o. Bàbá rere ní gbogbo ọ̀nà ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà ọpẹ́ èyí mo mú wá fún ọ o. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àtóbi jù lọ. Ẹ ṣé, ẹ ṣé o. Ẹ ṣé o, bàbá. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Ọlọ́run ayérayé o. Máa jọba lọ, Ọlọ́run òtítọ́. Ìwọ níjọba tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè. Ìwọ lálágbára tí kò sẹ́ni tó lè ṣẹ́gun rẹ. Ìjọba rẹ dùn mọ́ mi yéye o. Bàbá mímọ́ o, máa jọba lọ títí láé nínú ayé wa o. Máa jọba lọ, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run alágbára o, àtóbi jù bàbá àgbà. Ọlọ́run ajagun ṣẹ́gun ni ọ́ o, kò sẹ́ni bí rẹ. Máa jọba lọ, ọba ayérayé o. Máa jọba lọ, Ọlọ́run òdodo. Máa jọba lọ, ọba alágbára jù lọ láyé lọ́run. Máa jọba lọ, ìwọ tó ní gbogbo ògo. Ìwọ níjọba tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè. Ìwọ lálágbára tí kò sẹ́ni tó lè dúró níwájú rẹ. Ìjọba rẹ dùn mọ́ wa yéye bàbá o. Máa jọba lọ láyé wa, nídìílé wa. Máa jọba lọ. Olúwa, Olúwa, Olúwa. Ìjọba rẹ làwa fẹ́ o. Ìjọba rẹ ló wù wá o. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára a kò lè ṣẹ́gun. Ìjọba rẹ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, ọba ayérayé o. Máa jọba lọ, ọba títí láé. Máa jọba lọ, Ọlọ́run òtítọ́ o. Máa jọba lọ, Ọlọ́run òdodo. Ìwọ níjọba tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè. Alágbára tẹ́nikẹ́ni kò lè ṣẹ́gun ní ọ. Ìjọba rẹ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ nínú ìdílé wa bàbá o. Máa jọba lọ, Olúwa, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa, Olúwa o. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Bàbá mi máa jọba lọ, Olúwa. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa gbé nínú ìjọba rẹ, nínú ìfẹ́ ní gbogbo ọjọ́ ayé mi, láti máa fi ayọ̀ àti dídùn ní orúkọ ológo ní gbogbo ìgbà. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Láti ọ̀yà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi gbogbo ọjọ́ ayé mi gbé nínú ìjọba rẹ̀, àyè nínú àṣẹ rẹ̀, nínú ìgbìmọ̀ rẹ̀, àyè láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́, láti mọ fi ayọ̀ àti dídùn àti àyà kọrin ògo rẹ̀ sí ọ̀rọ̀ wà láì nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi nínú ìrìnàjò gbogbo. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n fi ìtara gbàdúrà. Tá a bá ti béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ tán, kò sí ohun tó kù ju pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sì ṣoore ọ̀fẹ́. Mọ́ wulẹ̀ retí wípé o ní àdúrà kan tó fẹ́ gbà mọ́. Ọlọ́run ti gbọ́ àdúrà rẹ nínú ìyìn yẹn. Ọlọ́run ti ṣiṣẹ́ àṣeparí nínú ìyìn yẹn, nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Kò sí ibi tó kù sí mọ́. Ohun tó kù ọkù ni pé gbàgbára, gba iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti nínú ayé rẹ. Ọ̀yà kọ́ àmọ́ gbé nínú ìfẹ́ nínú àṣẹ rẹ̀, kó sì mọ jẹ́rìí sí agbára Ọlọ́run, kó sì mọ yìn lójoojúmọ́ ló kù ọkù. So má retí wípé àdúrà kan tó bẹ tó fi gbà tó pé ká béèrè fún agbára ẹ̀mí mímọ́, ká sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sì ṣe oore ọ̀fẹ́. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìjọba rẹ̀ nínú ayé mi kò fi ní ṣe ṣí dànù láìláì, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí ó mú kí ìjọba rẹ̀ kó sí kò nínú ayé mi, èyí tí kì yóò ṣe ohunkóhun kan àní kí n kúrò nínú ìjọba rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, ìjọba rẹ̀ yóò mọ fìdí múlẹ̀, yóò sì mọ gbòòrò, yóò sì mọ gbòòrò sí nígbà gbogbo. Èyí tí kì yóò so ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan àbí agbára kan àìtí ò lè mú kí ìjọba rẹ̀ kó kúrò nínú ayé mi, àìkí ìjọba rẹ̀ kó kúrò nínú iṣẹ́ mi, àìkí ìjọba rẹ̀ kó kúrò nínú ìdílé mi, nínú gbogbo ṣe jẹ́ bàtà, àìtí kì yóò so ohunkóhun kan tí yóò mú ìgbòho sọnù kúrò nínú ìjọba rẹ̀ ṣe. Bàbá, ya kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ya kún ní ẹ̀mí àtàgbára gbogbo fún agbówó mi lódìdí. Èyí ní ẹ̀mí àtàgbára gbogbo fún agbówó mi lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbówó mi lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára gbogbo fún agbówó mi lódìdí. Èyí tí kì yóò sọ ohunkóhun kan tí yóò mú mi sọnù kúrò nínú ìjọba rẹ̀, tí yóò mú kí ìjọba rẹ̀ kó sọnù kúrò nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú adé dáwọ́lé mi. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́, ya kún fún agbára, ya kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa kórè ayọ̀ àdúrà ní ojoojúmọ́ ní òrèdóre, èyí tí èmi yóò fi lè jèrè ìyìn ọjọ́ tòní ní gbogbo ọ̀nà títí gbogbo ọjọ́ ayé mi títí ìjọba ọ̀run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi wá gbé wọn lódìdí. Láti ọ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àti ọ̀yà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí èmi fi lọ fi gbogbo ọjọ́ ayé mi kórè àjọ àdúrà, àyè tí mo fi lè bọ́ jèrè àdúrà ní gbogbo ọjọ́ ayé mi, àyè nínú ìyìn ọjọ́ tòní, tí mo fi lè kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí mo fi lè kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ títí ìyìn ọjọ́ tòní, èyí tí mo fi lè jèrè lọ́pọ̀lọpọ̀ nínú ìyìn ọjọ́ tòní, àyè ní gbogbo ọjọ́ ayé mi tí èrè yóò tún mọ pọ̀, yóò tún mọ gbé, yóò tún mọ gbòòrò sí. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi fẹ́ gbé wọn lódìdí. Èyí jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, àní bẹ̀rẹ̀ láti inú ìyìn ọjọ́ tòní lọ, àní èrè àdúrà, èrè ìyìn, àní èmi ọmọ kó lọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe ṣe láyé akọ̀rọ̀ tẹ́lẹ̀ tí yóò ṣe láti gbà, àìjẹ́ pé kì yóò ṣe kẹ́ni tí yóò lè gbàdánù kó lọ́wọ́ mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi fẹ́ gbé wọn lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi fẹ́ gbé wọn lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọn lójijì. Àní gbogbo ọjọ́ ìbẹ̀rẹ̀ láti àwòrán yìí lọ, àní kí bẹ̀rẹ̀ sí kọ́ èrè àjọ àdúrà, àní kí bẹ̀rẹ̀ sí kọ́ èrè àjọ ìyìn, àní àní tó lẹ́sẹ̀ náà lákùnrin àṣírí tí gbogbo agbára tí òfin jẹ́ Ọlọ́run tí òun kò sì ní sí láti fi dèmí àgbà kó lọ́wọ́ mi mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mọ́ fi àkókò yìí ṣeré. Wo ò gbọ́dọ̀ jẹ́ ẹni tó yin Ọlọ́run tó yìí kí àwọn kan tó wá wá kó wá tó wá mọ gbá èrè ìyìn rẹ lọ, àbí kó wá tó mọ sọ pé ògo Ọlọ́run ò gbọ́dọ̀ farahàn nínú ayé rẹ. So béèrè fún agbára sórí pẹ̀lú bó ṣe yin Ọlọ́run yẹn, bí mo ṣe yin Ọlọ́run yẹn, bí kálukú wa ṣe yin Ọlọ́run yẹn, kò sí ohun méjì tó yẹ kó tẹ̀lé ju ẹ̀rí lọ. Gẹ́gẹ́ bí tọ́rọ̀ Ọlọ́run sọ, àwọn tó ti kó mi nígbèkùn, àwọn tó ti kọ́ nígbèkùn, kálukú wa ká padà sí kó wọn nígbèkùn. Nítorí sọ ni ó ní àwọn tí wọ́n ti kó wọn nígbèkùn, wọ́n padà kó wọn nígbèkùn, àtọkùnrin àtobìnrin, ó sì wọ́n sìn wọn.
So bó ṣe kó rí nìyẹn. So mo fi àkókò ìṣeré, mo fi àkókò ṣàwàdà, mo bẹ̀ ọ́, mo rọ̀ ni. Ìdùnnú tèmi, ayọ̀ tèmi nígbà gbogbo, òun ni wípé bẹ́ẹ̀ mi bá ṣe ń jẹ́rìí kí wọ́n mọ jẹ́rìí gẹ́gẹ́ bí wọ́n ṣe máa sọ. Ẹ má bá mi dùn, ẹ jẹ́ kí n máa mú number 1, ẹ̀yin kẹ́yìn kẹ́ máa mú number 2 àti nọ́mbà mìíràn tó tẹ̀lé. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá nínú rẹ̀ wàá túbọ̀ sọ mi di iná àrá àti àpáta ìdìgbòlù, iná àti àrá jónirun àti àpáta ìdìgbòlù, láti mọ kọlù, àì láti mọ lọ̀lúlú, àì láti mọ jóru tẹ́rútẹ́rú gbogbo tí ń ṣe tátàtà àtàrí kérékéré àtijọba òkun gbogbo pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, gbé wọ̀ mí lójijì. Àìnínú rẹ̀ wá gbọ́ sọ mi di iná àrá àti àpáta ìdìgbòlù nínú rẹ̀, àti kọlù láti mọ lòlù, láti mọ kọlù, àì láti mọ lòlù, àì láti mọ jóru tẹ́rú tẹ́rú ohun gbogbo tí Sátánì àtàrí kérékéré, ohun gbogbo tí ṣèjọba òkun àtàrí kérékéré, ẹni yóò kó wù kọjá ànígbèmọ̀ kí gbogbo agbára yóò kó wù kọjá, àní ewé àti egbò pẹ́pẹ́ àti òòṣà gbogbo àti ìjì gbogbo, àì láti mọ kọlù wọn, láti mọ lòlù lọ́wọ́ lóró, gbogbo tí jẹ́ ogun ègún èpè àti májẹ̀mú àti ogun àti ogun ẹ̀jẹ̀ gbogbo, àì láti mọ kọlù, láti mọ lọ́wọ́ lóró pápátá. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yà sọ bí di àpáta ìdìgbòlù rẹ̀ pápátá, sọ bí di iná àti àràjò lórí pápátá nínú rẹ̀, àì láti mọ kọ, láti mọ lọ́wọ́ lóró, àì láti mọ jó wọn teru teru àti ilé àtúnà àti gbogbo agbára pápátá láì kò síbi kankan. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Àjọ kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Sọ bí di iná àti àpáta ìdìgbòlù rẹ̀ pápátá gbogbo agbára tó fi jọ lọ́run. Fi sọ bí di iná àti àràjò lórí rẹ̀ pápátá gbogbo agbára tó fi jọ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ pátápátá ju tàtẹ̀wá lọ. Olúwa, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ẹ̀rù tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, ìwọ Ọlọ́run jìnnìjìnnì tó gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, á túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, láti di ẹ̀rù jẹ̀jẹ̀ àti jìnnìjìnnì ńlá àti fún gbogbo àwọn níbi gbogbo yòókù tí wọ́n ti lè mọ kóra jọpọ̀ níbi ní gbogbo nípa tèmi, àní gbogbo yòókù tí wọ́n ti lè mọ gbégbèsè kí gbèsè bí nípa tèmi, tó bẹ̀ débi wípé ikú àti ní àtàrà ni ọmọ tún wọn ká, tó bẹ̀ débi pé wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wá ní wọ́n sì mọ ẹ̀jẹ̀ ara ní àjẹun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, tó bẹ̀ débi pé àní wọ́n mọ kó sínú kòtò táwọn gan fọwọ́ ara wọn gbẹ́, àní wọ́n ti mọ bọ́ tẹ̀sán bọ́nú àwọn táwọn gan dẹ sílẹ̀ fúnra ara wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìnínú rẹ̀ wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnjẹ́ rẹ̀ pàpàtà, wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnjẹ́ rẹ̀ pàpàtà, àìtọ́ bẹ́ẹ̀ débi wípé gbogbo bí kí bí wọ́n ti kọ́ra àjọpọ̀ níbi ní búburú nípa tèmi, àìní àìdára nípa tèmi, gbogbo kí wọ́n ti gbé rìn káàkiri àní níbi ní búburú nípa tèmi, gbogbo bí wọ́n ti gbé gbégbèsè kí gbèsè bí nípa tèmi, àìnífẹ́ iná àti àrá ọ̀run àníyànbọ̀ tún wọn ká, iná àti àrá àti kọ́ àníyànbọ̀ tún wọn ká gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àní kí wọ́n bẹ̀rẹ̀ sí mú ẹ̀já wọn ní àmúyẹ́bí ọtí wà tuntun, àní kí wọ́n sì mọ jẹra wọn ní àjẹrọ pátá, àní kí wọ́n mú ẹ̀já wọn ní àmúyẹ́bí ọtí wà tuntun, àní kí wọ́n mọ jẹra wọn pátá, àní kí wọ́n mọ jì sínú kòtò gbogbo táwọn bá fọra wọn bẹ́, àní kí wọ́n sì mọ tẹ̀sára wọn bọ́ ní gbogbo àwọn tí wọ́n bá wọ̀. Àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àní ẹnikẹ́ni àbí ohunkóhun agbára pọ̀ kì yóò ṣì mọ́ láti lè ṣe ìdíwọ́, ìdènà, ìdádúró àbí ìnilára fún mi, àní láti mọ sọ̀rọ̀ nínú ògo, àní láti mọ fọ̀ nínú ògo, àní láti mọ gbélé nínú ògo, láti mọ ta, láti mọ ṣe, láti mọ dáṣọ rẹ̀ gbogbo. Olúwa, ya kún mi fún ẹ̀mí mímọ́, ya kún fún agbára rẹ̀, ya kún fún ẹ̀mí mímọ́, ya kún fún agbára rẹ̀, ya kún fún ẹ̀mí mímọ́, ya kún agbára. Sọ mi di ẹ̀rù jẹjẹ, àní ẹ̀rù ńlá nínú rẹ̀ pápátá tí gbogbo agbára rẹ̀ tó fi jọ lọ́rùn. Ya sọ mi di ẹ̀rù ńlá àti jìnjẹ́ nínú pápátá èyí tí gbogbo tí ń ṣe tí gbogbo agbára tó fi jọ lọ́rùn. Ya kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bè fún agbéwọ̀ mi. Lẹ́yìn yìí, ọ̀yá gbogbo kíbi tó kù sí, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ògo mi, ire ayé mi, ìgbéga mi, àṣeyọrí mi, gbogbo tí ń ṣe ìran rere mi pátápátá, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ìpadà pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo bí bàbá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún Ọlọ́run ayé rẹ ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Èmi àìní ìmọ̀ bẹ̀rẹ̀, bàbá kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́. Ó àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe àṣírí àti ìrẹ́rẹ́ pápátá gbogbo pẹ̀lú ìrànlọ́wọ́ àti lórúkọ Jésù láì kò sí nìkan ya kọ́bẹ̀ sí gbígbà fún bàtà. Àní gbogbo mi tó kù sí, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ire mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, àṣírí mi, gbogbo tí ń ṣe ìrẹ́rẹ́ mi sẹ́, Olúwa, àní kọ́bẹ̀ sí gbígbà fún pátá ìmúra pátá. Àní gbogbo kọ́bẹ̀ sí gbígbà fún pátá ìmúra kankan dání. Àní gbogbo kọ́bẹ̀ sí gbígbà fún pátápátá àyè láì mú ìnira kankan dání ní orúkọ Jésù. Bàbá, kọ́ mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè fún yà gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún yà gbé wọ̀ mí lójijì. Àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìpín mi, ògo mi, ire mi, ayọ̀ mi, gbígbà àti àṣírí mi, akọ́bẹ̀ sí gbígbà fún pátá ní gbogbo ọ̀nà, yakọ́bẹ̀ sí gbígbà fún pátá nínú mi gbogbo, yakọ́bẹ̀ sí gbígbà fún mi gbogbo nígbà gbogbo lọ́jọ́, yakọ́bẹ̀ sí gbígbà fún mi tí gbogbo agbára tó fi kún fún ẹ̀mí àtàgbára ẹgbẹ́ yakọ́bẹ̀ sí gbígbà fún pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ètò pé ọ̀rọ̀ rẹ ni wípé màá gbin ọgbà àjàrà, màá sì jẹ èso rẹ̀, màá kọ́lé, màá sì gbé inú rẹ̀. Ta lẹni tó gbin ọgbà àjàrà tí ń jẹ èso rẹ̀? Òun lẹni tó kórè ayọ̀ nígbà tó gbin ọgbà àjàrà. Ta lẹni tó gbé tó kọ́lé tí sì ń gbénu rẹ̀? Òun lẹni tí ó ṣe kí ni, tó ní ìran rere, tí ìran rere wá sí ìmúṣẹ, tó sì ṣàṣeyọrí lórí ìran rere rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀. Ẹni tó gbin ọgbà àjàrà tí ò náfààní àti kórè rẹ̀, àbẹ́ni tó gbin ọgbà àjàrà tó kórè rẹ̀ tí kò náfààní àti tí ẹni tí ò kọ́ tí ò náfààní àti jẹ nínú rẹ̀, òun lẹni tí ò kórè rẹ̀. Ẹni tí ó kọ́lé tí ò náfààní àti gbénu rẹ̀, òun lẹni tó ṣe wàhálà lásán lásán. So nítorí pé èmi àti ẹ, Ọlọ́run dá wa láti ṣe wàhálà lásán lásán. Kì í ṣe ètò Ọlọ́run láti pé kí èmi àti ẹ ká máa ṣe wàhálà lásán lásán. Kì í ṣe ìpinnu Ọlọ́run. Nígbà tó lọ sọ ó ní èrò rere, kì í ṣe ti ibi lòun ní sí èmi àti ẹ. Nígbà tó ní kì í ṣe èrò ibi lòun ní sí èmi, wípé ebi kò ti pé rere, ohun tó ń sọ fún èmi àti ẹ ni wípé kí ni wàá máa gbìn, yóò sì máa so èso rere, bẹ́ẹ̀ ni wàá máa kórè, wàá sì máa jẹ nínú rẹ̀. Kì í ṣe pé wàá jẹ fún ìjọ kan, wàá jẹ jẹ pẹ́pẹ́pẹ́ títí, bẹ́ẹ̀ ni wàá kọ́lé, wàá tún gbénu rẹ̀. Èyí tí mo fẹ́ kọ́ fi tara gbàdúrà yìí, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ọlọ́run ayé, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Ó yá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àníyàkùnrin ẹsẹ̀ tó bẹ̀ tẹ́ kò sí láti jáde bí wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀ tí ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Olúwa, gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ, bàbá gbé wọ̀ mí lódìdí o, ní orúkọ Jésù Kristi. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú àjò gbogbo, ní gbogbo ọ̀nà mi, àìní gbogbo ìgbésẹ̀ mi yá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìrí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìrí tó bẹ̀ tí kò ṣe láti gbà, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ gbogbo ti ṣe ìbùkún, ìgbéga, ìṣelógo, ìdálọ́lá àti ìdáláre rẹ, àti àṣìṣe àti ìgbéga àti ìdálọ́lá rẹ ṣe láìní tó lẹ̀ ṣe náà lọ́kùnrin tó bẹ̀ jẹ́ kò sí láti gbà ṣe débi pé àmọye gba àwọn ènìyàn lọ́nà ìgbà mi, àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀ tí wọ́n sì mọ yípadà sọ tó ògo yóò sì mọ jẹ́ tirẹ̀ nínú ayé títí wọn náà. Bàbá yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ láti mọ kóòrè àyè nígbà gbogbo. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, àìkí bẹ̀rẹ̀ sí ní kóòrè àyè lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára ní gbogbo ọ̀nà bẹ́ẹ̀, kí bẹ̀rẹ̀ sí ní kóòrè àyè lọ́pọ̀lọpọ̀. Bàbá, iná mi mímọ́ àti agbára ni mo béèrè fún ọ. Àyà iná mi mímọ́ àti agbára ni mo béèrè fún ọ. Ológojọ, iná mi àti agbára ni mo béèrè fún ọ. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àyà gbé wọ̀ mí lójijì. Àjùlọ gbé wọ̀ mí lójijì. Ní gbogbo ọ̀nà, máa kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Àjùlọ, bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ. Àìní kórè àyè lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní kó báyìí. Àìní rẹ gbogbo àyè mi akọ́ bẹ̀rẹ̀ sí láti mi ṣe báyìí. Àìní báyìí kórè àyè mi kí bẹ̀rẹ̀ gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí láti mi ṣe báyìí. Nípa rere kí rẹ nípa ìkórè àyè mi rẹ gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí láti mi ṣe. Àṣẹ rẹ kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ṣe. Àìkí gbogbo kó sì mi jẹ́. Àìtọ́ bẹ̀ débi pé àyè kò ní sí láti gbà. Débi pé àìní àmọye gbà lọ́nà gbà àìní wọ́n mọ̀ jàmbá nínú kórè ayọ̀ mi ṣe. Àyè tí wọ́n ló sì mọ̀ gbà yípadà rẹ, ògo sì mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́ rẹ̀. Kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti nípa agbára àti àṣẹ rẹ. Àyè tó bẹ̀ jẹ́ kò sí láti gbà kí gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Torí pé ṣe àánú yín dúró. Torí pé ṣe àánú yín dúró. Torí pé ṣe púpọ̀. Torí pé ṣe o lọ́pọ̀lọpọ̀. Torí pé ṣe àánú yín dúró. Torí pé ṣe àánú yín dúró. Bàbá, torí pé ṣe àánú yín dúró. Olúwa, torí pé ṣe, torí pé ṣe o, torí pé ṣe àánú yín dúró. Àmọ̀rírì yín la ṣe yìn ọ́ lógo. Fàánú rẹ̀ tó dúró tó ń fọ́n láyé wa. Torí pé ṣe, torí pé ṣe o, torí pé ṣe àánú yín dúró. Bàbá àgbà, torí pé ṣe àánú yín dúró. Torí pé ṣe àánú yín dúró. Torí pé ṣe, torí pé ṣe o, torí pé ṣe àánú yín dúró. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fáànù rẹ tó dúró lórí ayé mi, ìtí wọ́n fi gbọ́ tèmi, tó fi ayé mi dára rere, tó fi ṣàṣepọ̀ nínú ayé mi, tó fi mú ayé mi tẹ̀síwájú nínú ògo. Jẹ́ pé nínú ìyìn ọjọ́ tòní, ó wá tó mú ògo tuntun wọnú ayé mi láti mọ tayọ, láti mọ pọ̀ sí, láti mọ gbilẹ̀ sí ní ojoojúmọ́. Bá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ wàdà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ, fún àánú rẹ tó dúró títí láé, fún oríire ayọ̀ gbogbo tí wọ́n ṣe nínú ayé mi tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní ìwọ tó fún ayé mi dára rere tó lógo tó ga tó tóbi jù ọjọ́ lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n ju ti àní àti ẹ̀yìn wa lọ. Nínú ìyìn ọjọ́ kan tí ọjọ́ tuntun ní, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, fún gbogbo ara rẹ tuntun náà tó tuntun ayé mi, àní fún ògo tuntun náà tó tún gbé wọnú ayé mi, àní nípasẹ̀ ìyìn ọjọ́ kan tuntun ní láti mọ kí ayé mi kó tó bọ̀ wọn tún ní ògo bọ́nú ògo inú lábọ́nú anígbèga bọ́nú ìgbéga àká ìgbé tó máa ń fọ ní ògo tuntun àti wá lọ. Ó ṣé Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó ṣé àtóbi jùlọ, ó ṣé olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àti ìgbéga, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìwọ, àní ìwọ nìkan lógo yẹ o, ọmọ ṣe Ọlọ́run ayérayé, ìwọ àní ìwọ nìkan lógo yẹ o, ìwọ lọmọ ṣe Ọlọ́run àtóbi jùlọ, ìbẹ̀rẹ̀ àti ìgbéga, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí ayé lèmi ò mọ yìn ọ́, àìlèmọ̀ gbórúkọ rẹ̀ ìdí mo ṣe kí o yá síwájà sọ, yá mo gba ògo lọ, yá mo gba ẹ̀yìn lọ, yá mo gba ògo lọ, yá mo gba ẹ̀yìn lọ, mọ̀ ní tí ìràgbára síwájà síwájú sí iná ẹ̀mí àtàgbára àti àtúbọ̀ sọ̀rọ̀ ìbò sọ̀kalẹ̀ lọ, agbára àti àtúbọ̀ sọ̀rọ̀ ìbò sọ̀kalẹ̀ lọ, àtúbọ̀ jẹ́rìí wálé ìbò sì jẹ́rìí wálé, jẹ́ gbogbo ògo tó bọ̀ jẹ́ tìrẹ bó jẹ́ tìrẹ nínú ayé ní kọ̀ọ̀kan wa ju tàjẹ́ wa lọ títí ayé àwọn sì mọ èèyàn láti mọ gbórúkọ rẹ ga. Ògo ni forúkọ rẹ, bàbá tó gbọ́ gbàdúrà, ìyìn ni forúkọ, ògo ni forúkọ rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Mo kí ẹnì kọ̀ọ̀kan wa kú oríire fún ìyìn ọjọ́ kan títí oṣù yìí tí ń ṣe 15 oṣù àìsùn òkú àìsùn palẹ̀mọ́ ojú lọ́nà fún títí èyí tí ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Mo nígbàgbọ́ pé láti àkókò yìí lọ, láti sísìn lọ, gẹ́gẹ́ bí a ṣe yin Ọlọ́run yẹn, kò sí tàbí ṣùgbọ́n kankan mọ́ lórí ọ̀rọ̀ ayé mi àti ẹ̀, gbogbo wọn ó ti di ohun tàn. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe di, ọ̀rọ̀ wọn ṣe di ọ̀rọ̀ ẹni tó bojú wẹ̀yìn tí ò rí ogun Fáráò mọ́, tó bojú wájú tí ò rí ogun òkun pamọ́ yẹn, pé ogun tí wọ́n rí tẹ́lẹ̀ wọn padà gbọ́dọ̀, ó ti di ohun ìtàn. Bẹ́ẹ̀ náà ni gbogbo tó jẹ́ ṣùgbọ́n ogun ayé mi àti ẹ, ó di ohun ìtàn pátápátá láti òní lọ, nípa oore ọ̀fẹ́ tí Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, nípasẹ̀ èyí tí ọjọ́ tòní, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tẹ̀síwájú láti máa gbé nínú ìfẹ́ Ọlọ́run àti nínú òtítọ́ àti nínú òdodo rẹ̀, àti tẹ̀síwájú láti máa rìn pẹ̀lú rẹ̀. Má sì gbàgbé, nítorí pé kí ni, olóòótọ́ àti olódodo ni Ọlọ́run. So máa sa gbogbo àtagbára Láti mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bó bá ṣe fẹ́ àti gẹ́gẹ́ bó bá ṣe tọ́. Ó sì rí wípé kò sí tàbí ṣùgbọ́n kankan nínú ayé rẹ̀ mọ́ ọdún tó gbọ́dọ̀ ti dán láàrẹ, ẹnikẹ́ni sì ní ní pàtàkì lórí ayé rẹ̀ mọ́ pẹ̀lú. So títorí àkórí jù báyìí lọ, ó ti dára fún yóò sì mọ dára fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ayérayé, ìwọ lọlọ́run òtítọ́, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, ìwọ lọlọ́run òdodo, àtóbi jù pátápátá, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Mò ń tẹnu mọ́, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọlọ́run ìyanu, ìwọ lọlọ́run òtítọ́, agbanilágbàtàn, ìwọ lọlọ́run òdodo, Ọlọ́run awímọ̀yẹ̀hùn, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá apanupọ̀ àtàwa tí a wà níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wò wá, aṣọ wípé ṣe gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí láwọn èèyàn fún gbogbo orin tó ń ṣe inú ayé wa, fún gbogbo àrà tó ń fa ayé wa dá, fún gbogbo ohun àṣepẹ́ tó ń ṣe inú ayé wa, èyí tó tuntun ṣe inú ayé wa ní ọ̀tun nípasẹ̀ ẹ̀yìn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ẹnì kọ̀ọ̀kan wa níbikíbi òkú òkúta wà dàgbà yé, ẹ̀rí ló kó wa kúta mọ̀jẹ̀ gba ọpẹ́ àti ìyìn. Ògo ìyàn láti pẹ́ ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó ṣòro fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó mú wa wọnú ògo lọ, ògo tí ó ń tàn títí ayé rẹ̀ tẹ́nìkan lòdì dáwọ́ gbé pamọ́ mọ́, ó mú wa wọnú rẹ̀ lọ báyìí. Àní tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi pé gbogbo ògo táwọn ará ìṣáájú ẹkùn tí mo rí tí wọ́n ti kú dànù ni, àní gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí di lílò fẹ́ni kọ̀ọ̀kan wa báyìí. Kálukú bẹ̀rẹ̀ sí gba tiẹ̀ padà, ó sì bẹ̀rẹ̀ sí di lílò fún bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mẹ́ni kọ̀ọ̀kan wa lọ́wọ́ nígbà tí gbogbo wa ti sì jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkà.
Àmín,